Ẹjọ́ tí Àlùwáràkí ọlọ́pàá mẹ́ta dá pé tó bá di January 10, ọ̀tá Saheed Òṣùpá òkú. Ó tún padà jáde, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi fídíò. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á sọ àṣírí tó wà ń bẹ̀ fún yín. Number one, day 10 tó dá pé Saheed Òṣùpá òkú, day 10 ló ti kọjá yìí. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Saheed Òṣùpá ń bẹ níbi tó ti ń kọrin lọ́wọ́. Saheed Òṣùpá ń bẹ láyọ̀ àti àlàáfíà àti dùnnú àtoríire àtàlùbáríkà. Ó ń gba owó lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ná owó fún níbi tó ti ń kọrin. Àṣé January 10 tọ́lọ́pàá mẹ́ta dá àti Saheed Òṣùpá tó fi pa owó yóò tó máa fi gbowó ńláńlá ni. Ẹ jọ̀ọ́, má bínú o, wọ́n bá mi fọ mọ́tò lọ́wọ́ ni. Mo kàn sáré fẹ́ ṣe because àdúgbò tá a lọ lé ní àdúgbò yẹn, ah, ó ní bó ti jẹ́. Mọ́tò wa dàbí ẹni wípé inú kànáà la ti ń bọ̀. Tí bá gbèrú mọ́tò yìí wọlé mi, tí bá gbé dé estate mi, tẹ́ ń gbé wọlé, àwọn ará estate yìí mọ̀ wípé, ah ah, ajá Fúlàní bọ́lẹ̀ wà níbo kó sílẹ̀ ní. But alhamdulillah, gbogbo ẹ̀ olólùfẹ́ rí tẹ jáde tẹ ṣàdúà fún Alhaji Dr. King Saheed Òṣùpá, ìdùnnú òní wọn lè yín, ayọ̀ àtàláfíà a máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan yín náà o. Àwa náà ní rògbòn ikú òjijì o. Saheed Òṣùpá ń bẹ láyọ̀ àti àlàáfíà o. But ọlọ́pàá mẹ́ta ó wá jáde, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò. Ẹni bá ní Saheed Òṣùpá kú, òun ló máa kú. Sẹ́nìkan rán ẹ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣó o mú gbóyó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tó fi sọ tó sọ? Kò tó wá lọ ṣe fídíò, Ọlọ́run rí òun. Ah, ọ̀sán, sọ́rí o. Ẹ jọ̀ọ́, má bínú, call kan ló wọlé fún mi. Naam, ó wá lọ ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò. Ẹ bá níta òun rí tóun rí nǹkan tóun rí lòun sọ. Bá mi tilẹ̀kùn yẹn. Nǹkan tóun rí lòun sọ. Ẹ òun ríran ni, ẹ Ọlọ́run fi rán òun. Ìgbélẹ̀ ní tọ́lọ́run fi rán tí ò fi dúró, ìgbẹ́ tó sọ, ìgbélẹ̀ ní tí ó yẹ kíní kan tí ò sọ. Ó sà sọ oríṣiríṣi oríṣiríṣi, ó sà tún oríṣiríṣi sítórì. Àníṣe nígbà tí ó kọ́kọ́ ṣe fídíò yẹn, kí ló rọ́ọ̀lù ẹ̀ wáyé tó ríran sí ayé ara rẹ, káyé rẹ kọ́kọ́ change, kọ́kọ́ nítumọ̀? Mo rí fídíò rẹ kan náà tó ń lo ọ̀sán yìí, igbákejì Ọlọ́run tó ń lo ọ̀sán yìí. Mo rí fídíò rẹ kan náà, mo wà níwájú Portable tó ń lo ọ̀sán yìí báyìí. Mo tún wá rí fídíò rẹ kan, mo tún wá sọ ń bẹ̀ wípé, ah, Saheed Òṣùpá, ah, ẹ má jẹ́ ká dára sí yín lọ́rùn o. Àwọn boys yìí, ah, ẹ bá tọ́ bá pa àwọn tọ́ bá pààyàn, ọrùn yín ló máa wà o. Dákun, sọ́nà òun máa ń kú ni? Ṣé o ti gbàgbé àwọn fídíò rẹ̀ kan tó ṣe tó ní ìwọ gbogbo ayé ló máa kú, ìwọ nìkan ló máa kú? Ó ní gbogbo ayé pátápátá ló máa kú o, ìwọ ọlọ́pàá mẹ́ta nìkan ló máa kú. Wáì tí o tún wá ń bẹ̀rù kú? Ah, ẹ má jẹ́ kí wọ́n ṣèyàn léṣe àwọn boys yìí, ẹ má jẹ́ ká ṣèyàn léṣe síyàn lọ́rùn o. Ọlọ́pàá mẹ́ta, má dára rẹ láàmú. Wá oníta bá invite ẹ, wàá wá fúnra ara ẹ. Ó dáa, mo ti wá invite ẹ báyìí. Wá máa bọ̀ ní nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó. Ibẹ̀ lọ́fíìsì mi wà. Oníwà kí Saheed Òṣùpá jáde, tó yẹ Saheed Òṣùpá kọ́ ló rán wọn. Saheed Òṣùpá tó yẹ pé wọ́n kọ́ ló rán wọn, tètè jáde o. Káwọn ọmọ Saheed Òṣùpá kó jáde láti wá ṣe kíni? Ìwọ tó ríran lájọ àkọ́kọ́.
Ẹni tó mọ ìsìn jẹ àmọ́ kó ronú ẹ̀ yọ àyíbò náà ṣe máa ń pòwe. Kí ló kan Saheed Òṣùpá pẹ̀lú tiẹ̀? Kí ni Saheed Òṣùpá fẹ́ jáde láti wá ṣe? Ok, kí Saheed Òṣùpá sọ pé òun kọ́ lòun ráwọn èèyàn, sáwọn èèyàn wá ọ ni sọfẹ́ mú ẹni. Ọlọ́pàá mẹ́ta sọfẹ́ mú ẹni, because mi ò understand báyìí, kò yé mi mọ́ o. Ìwọ tó sọ pé àwọn kan wá sílé ẹ tó dẹ̀ ń bẹ láàrin wọn, wọn dẹ̀ rí ẹ. Ó wà láàrin wọn báyìí, wọn dẹ̀ rí ẹ. Àbẹ́yìn ẹ gbọ́ fídíò ẹ ni. Àwọn táwọn àwọn wá báyìí, òun dẹ̀ wà láàrin wọn, wọn rí òun. Ó dẹ̀ tún sọ mí kan pé òun fò fẹ́ǹsì jáde. Ọlọ́run tún máa ń fò fẹ́ǹsì. Spiderman nìyẹn náà. Ìwọ tó ju ànábì lọ, ìwọ tó ju Ọlọ́run lọ, ìwọ gbákejì Ọlọ́run, ìwọ tó ju ànábì Musa lọ, ẹ ojú ànábì Musa lọ, ojú ànábì, ìwọ àtàwọn ànábì ọmọ yẹn sínú ẹgbẹ́. Ó tún ṣe fídíò kan, oníwà àtànábì ọmọ, ìwọ ní gbákejì ànábì Muhammad. Ó ṣe fídíò kan, ó ní kò sí àáfà tó tó ọ láyé, kò dẹ̀ sáàfà tó lè tó ẹ. Ó ní gbogbo wòlíì tó ti kú láyé, wọn ò tó ẹ. Kudusi, Kudusi, Abdul Kudus Alwaraki, ọlọ́pàá mẹ́ta, ọmọ Rafiu ní Ṣakí. Ẹ kí mi kú oríire o, ẹ bá mi dúpẹ́ fọlọ́run o. Ẹ jọ̀ọ́, ẹ kí mi kú oríire o. Ọlọ́pàá mẹ́ta ní òun ti like mi tipẹ́, igbákejì Ọlọ́run like mi. Ah, Alufulani, mo ti go PLC o. Igbákejì Ọlọ́run like mi o, ó lóun ti like mi tipẹ́. Abdulkudus ọlọ́pàá mẹ́ta, January 10 làwà yìí o. Olóò ti ṣàdúà, olóò ti pẹran. Ìgbà tó máa pẹran, ṣé Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta náà ló dákọ̀ sẹ́ran tó pa? My dear, my dear brother, latest rèé o, ẹ̀yin èèyàn wa. Mo sọ fún ẹ, ọlọ́pàá mẹ́ta o, wàláhì mo sọ fún ẹ o. Ẹ síwájú kí n tó máa sọ̀rọ̀ lọ, wọ́n send fídíò ọmọ kékeré kan sí mi lórí TikTok. Ọmọ yẹn ń gbé fọ́tò mi. Ẹ má bínú o. Yà, wọ́n send fídíò ọmọ kékeré kan sí mi lórí TikTok. Ọmọ yẹn gbé fọ́tò mi, ọmọ yẹn ó ń sọ̀rọ̀ sí mi. Ó ní àfàgbà, ó gbé fọ́tò mi, ó lé àfàgbà ẹ, èmi lèmi nìyẹn o. Ẹ ṣé mo lè mo fẹ́ sọ pé kò sí ká máa ríran ní Ìsìlámù ni? Mo fẹ́ ní ká máa ẹ ṣe, èmi fẹ́ sọ pé ká máa ríran ní Ìsìlámù ni. Number one, fọ́tò mi tó gbé lórí TikTok yẹn, wàá jìyà ẹ̀. Èyí tẹ́ bá máa sọ fún un, fọ́tò mi tó gbé, ọmọ kan tó gbé fọ́tò mi, ó gbé fọ́tò mi, ó gbé fọ́tò Saheed Òṣùpá, òun dárúkọ mi lórí péèjì ẹ. Sọ ọlọ́pàá mẹ́ta ni máa sọ pé òun fọlọ́n búra, òun fẹ̀mí mi, òun fẹ̀mí òun búra. Ọlọ́pàá mẹ́ta ni máa sọ bẹ́ẹ̀, mo fọlọ́n búra, mo fẹ̀mí mi búra. Sọ ọlọ́pàá mẹ́ta ló máa sọ yẹn. Ìwọ ọmọ tó gbé fọ́tò mi yẹn, tó wá ń sọ ọ̀rọ̀, wàlá, ọmọ kékeré ni ẹ, àwọn wàá jìyà tó ṣe o. Wàláì tàláì thumma billah, Ọlọ́run fi búra ní sọ bí títí ẹ ṣe rí nù. Dájúdájú ìwọ náà ti ní connection pẹ̀lú ọlọ́pàá mẹ́ta bí? Gbogbo ẹ̀yin tẹ́ ní connection pẹ̀lú ẹ̀, gbogbo yín lẹ́ jìyà ẹ̀. O ti ní connection pẹ̀lú ọlọ́pàá mẹ́ta àbí? Ló fi sọ yìí pé ṣé wọ́n lè máa sọ pé kí wọ́n máa ríran ní Islam ní ẹ̀yin wọ́n lòún ríran sí yàn. Wọ́n ti ní connection pẹ̀lú ẹ̀. Wàláì tàláì, wọ́n máa mú ẹ, wọ́n máa mú ẹ. Mo fọlọ́run ṣẹlẹ̀ rí gọ́ọ̀tì tó ní láti gbé picture mi láti máa sọ̀rọ̀ pé ńgbà náà ṣé mi sọ pé ńgbà náà yìí pé kí ni àwọn yẹn tó wá comment lábẹ́ fún yẹn, more wisdom, more wisdom. Wàá wá rí bóyá more wisdom ní o, bóyá more azabu ní o, wàá rí. Mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ, bí tiẹ̀ ṣe rí nìyẹn. Ẹ máa ṣe mo disturb kó má ríran káàkiri ni? O lè máa ríran, o lè ṣe fídíò láì dárúkọ mi náà, o lè ṣe fídíò láì gbé fọ́tò mi náà, o lè ṣe fídíò láì dárúkọ mi, o lè ṣe fídíò láì gbé fọ́tò mi. Kí ni connection tèmi àti ẹjọ́ ní papọ̀ tó connect wa tó fi wá gbé fọ́tò mi papọ̀? Àbí a ṣàṣọ wí a ní connection kan tó ní pẹ̀lú mi tó fi wá gbé fọ́tò mi? Mi ò ní sọ síyẹn jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́pàá mẹ́ta ti sọ wípé gbogbo ẹni bá ti ní Saheed Òṣùpá máa kú báyìí o, ẹni yẹn ló máa kú o. Nígbà tó já sí wípé nígbà tó rí i pé wọ́n fẹ́ mú òun, èmi wàá mọ àwọn tó fẹ́ mú o.
Ó dẹ̀ ti sọ, ó ní ká jọ̀ọ́ ẹ, ó ní ká jọ̀ọ́ torí Ọlọ́run kí a invite òun, òun máa wá. Àti wá invite ẹ báyìí o, àti invite ẹ wá sí number 47 Yàyà Àbátan Road, Ọgbà. Number 47 Yàyà Àbátan Road ní Ọgbà. A invite ẹ tó bá ti wá. Àmọ́ mo mọ̀ dájúdájú pé wọ́n á ti pè é lénìí. Wàláì, mo mọ̀ wọ́n á ti pè é, tóró ti kó bá èèyàn. Ẹni tó dẹ̀ kó bá ẹni yẹn ń bẹ lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí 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 báyìí. Wàláì tàlá ìfúnmàbílà. Kódà Commissioner of Police Lagos State, kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ má jẹ́ kó bàjẹ́ fún wọn. Wọ́n ní interest lórí ẹ̀. Wàláì tàlá, bàbá yẹn wọ́n dídí pèmí lẹ́nìí ni fọlọ́n ṣẹlẹ̀ rí. Gbogbo orí ẹ̀yin ọmọ kéékèèké báyẹn, a máa fi ṣe scapegoat. Kọ̀ọ̀kan àwọn ẹ̀yà àti irú kankan náà ni gbogbo yín, bákan náà ni wáì, bákan náà kọ́ ni wá. Àdàbí yàrá wa alájà àgbà ló kọ́ wa, wọ́n kọ́ wa ní jàtìjàtì báwọn. Wàláì, wọn kọ́ wa ní jàtìjàtì báwọn. Ìjọ tá a bá rí àgbàpọ̀lọ́ ni, ìjọ tí ò bá sí àgbàpọ̀lọ́ ni, títí ò lè máa dán lọ títì. Èyàn gbọ́dọ̀ lè ṣe sùúrù. Sẹ́yìn náà rò pé bóyá gbogbo àyè àlówó lọ́wọ́ ni? Àlówó lọ́wọ́, Ọlọ́run kan bò wá láṣìírí ni. Wàláhì, wọ́n bò wá láṣìírí ni. Islamically, Ọlọ́run ò faramọ́ ká sọ, Islam ò faramọ́ ká mọ ríran òṣì kan sí yàn. Ìwọ tó sọ̀rọ̀ yẹn wípé ẹ ṣé ẹ wá ríran sí yàn ni, ẹ máa ríran káàkiri, ríran síbi tó wà ti sàgbákò. Ibi ìran lélẹ́yìí rí nìsín ló sàgbákò yìí, àbí ìran kọ́ lélẹ́yìí rí nìsín ló sàgbákò yìí. Ẹ máa ríran yẹn káàkiri náà. Ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ fọmọ yín létí. Ẹ máa rú àfa tọmọ yín ó tẹ̀lé, ẹ máa rú àfa tọmọ yín máa tẹ̀lé. Ìwọ tó bá mọ tí wàá sọ lórí ọ̀rọ̀ yìí, wọ́n máa connect mọ́ ọlọ́pàá mẹ́ta ni. Wọ́n á connect ẹ mọ́ ni tó bá ti mọ tí wàá sọ lórí ẹ̀. Ṣé àwa lè nírú Saheed Òṣùpá nù mọ̀lẹ́bí ká nínú ẹbí kẹ́nìkan sọ fún mi pé yóò kún January 10 ntọ́lọ́wọ́ táwọn ànábì Ọlọ́run gangan fúnra wọn tí wọ́n ṣe. Gbogbo àwọn ànábì Ọlọ́run, ẹ̀mí ẹ̀dá ò sí lọ́wọ́ ẹnìkan láyé, ọwọ́ Ọlọ́run ló wà. Kẹ́nìkan máa sọ pé gbà báyìí ló kú. Ọlọ́run sọ́nù Al-Qur'an fún wa wípé bisimilahi rahman rahim, wọ́n ní wàmá tadri nafsun bi ayyi ardi tamut. Ọlọ́run bá bọ̀ yín bá bọ̀ yín bá bọ̀. Ní tí ó ṣẹlẹ̀ lọ́la, má sa taksibu gadan. Ní tí ó ṣẹlẹ̀ lọ́la, Ọlọ́run sọ pé òun ò fi sọ́dọ̀ ẹnìkan, ọwọ́ Ọlọ́run ló wà. Ní tí ó ṣẹlẹ̀ lọ́la, inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghaytha wa ya'lamu ma fil arham wa ma tadri nafsun ma taksibu gadan. Olúwa ní tí ó ṣẹlẹ̀ lọ́la òye èèyàn, ọwọ́ Ọlọ́run ló wà. Wa ma tadri nafsun bi ayyi ardi tamut. Ní ibi tí kálukú kù sí, Ọlọ́run lọ́wọ́ mi ló wà. Ẹnìkan wá jáde ní wọ́n á sọ pé èyí ó kún January 10, ẹ wá ní kádàkẹ́ bẹ́ẹ̀, yóò jìyà ẹ. Ọlọ́pàá mẹ́ta, ó yanjú, ó yanjú, wọ́n máa mú ẹ. Wallahi, wọ́n máa mú ẹ, wọ́n máa mú ẹ. Ajánásì rẹ, ọmọ ọlọ́mọ Abdulsalam, ọmọ tí ń jáná sí ẹ fún ẹ, ọmọ bàbá wẹ̀dà pé bàbá rẹ̀ ń sìn pé bàbá rẹ̀ wà. Ẹni tí ò bá ti kọ́ ọmọ ẹ̀, nítorí wọn máa rí nìyẹn. Wọ́n fọmọ rẹ̀ lẹ̀ ń tẹ̀lé lórí burúkú. Innal qarina bil qarini yaqtadi. Ọmọ tó ń jáná sí fún yẹn, ọmọ Abdulsalam yẹn, wọ́n délé kéwẹ̀ lẹ́nìí, wọ́n délé kéwẹ̀ lẹ́nìí. Lórúkọ rẹ̀ Shakirudeen Kọ́láwọlé, Shakirudeen Kọ́láwọlé. Ẹ o kọ́lọ̀ ọlọ́jọ́ ìní kó ṣàánú wa, kọ́lọ̀ ń kó má jà fọjọ́ lọ́jọ́ lọ, kọ́lọ̀ dẹ̀ dáàbò ẹ̀bùn wa, ẹja kọ́ ọmọ wa kó lè fún wa nísìmí. Àtọ̀rọ̀ wa, ó wá ń sá káàkiri nísìn, igbákejì Ọlọ́run wá ń sá kiri. Ìdílọ́bẹ̀ brọ́dà mi, igbákejì Ọlọ́run wá ń sá káàkiri, igbákejì Ọlọ́run wá ń sá kiri. Tẹ́ ẹ bá ti rí anybody tó bá comment negatively lórí ọ̀rọ̀ ọlọ́pàá mẹ́ta wípé ẹ ah, tó bá rẹni tí ń sọ̀rọ̀ lórí ẹ̀, tó bá ń bú ẹni yẹn, ẹ gbà pé lórí burúkú bíi tiwọn nìyẹn.
Kí èèyàn máa sọ wọn pé, "Ah, you don do now, ó ti tó now." Ẹgbẹ́ lórí burúkú ló ń tọ̀hún yẹn. Èèyàn sọ pé òun àtọ́lọ́hún, ó ní gbogbo àdúrà tá a bá ṣe, gbogbo ayé àdúrà tá a bá ṣe lọ́dún yìí, Ọlọ́run ní gbà á, àfi tá a bá dákọ̀ àlùwárà kí ọlọ́pàá mẹ́ta. Níjọ́ tó ń bú Ọlọ́run, tó bú ànábì, gbogbo wa dákẹ́ àwọn òun ni now. Petition wo la fẹ́ kọ́lé lórí? Freedom of religion ni now. Ó lè ṣe tó bá wù nínú ẹ̀sìn. Gbogbo tí ń ṣe yẹ kò tẹ́ wa lọ́rùn, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún wa. Àmọ́ ókè, kí la fẹ́ fi gbé? Bọ́sí gbà tọ́lọ́run máa mú ọlọ́rọ́ ló bá bu àyà threatening to life, ó fi kú wá Saheed Òṣùpá káàkiri, bóyá kò mọ tó ń ṣe yẹn, ó fi kú wá Saheed Òṣùpá káàkiri. Ok, January 10 ni pé nísìn tí Saheed Òṣùpá bá wá kú, àwọn aráyà assassin sí wàhálà ayà kìlà sí kan lọ pa kí yàrá tó olórí yẹn kó lè wá sí ìmúṣẹ. All of you, bàbá ọgbà yẹn gbà ṣe ìran tó orí sí yẹn, àbí ìran tó orí sí yẹn kó lè ṣẹ. Wàá wá síbí, wàá wá comment tí ò dáa, wàá wá síbí, wàá comment tí ò dáa pé ó ti tó náà. Olórí burúkú yín, tó bá já sí pé ẹbí yín ni Saheed Òṣùpá tó gbọ́n ló ń bọ yín, ló ń bọ family yín, ló ń sọ. Nígbà tí Saheed Òṣùpá bá mi sọ̀rọ̀ lẹ́nìí, in fact, gbogbo ẹ̀dákẹ́dá láyé tó bá support ọlọ́pàá mẹ́ta àbí àlùwárà kí lórúkọ ẹni lórí ọ̀rọ̀ yìí, wọ́n ò ní látúbọ̀tán rí, wọn ò ní látúbọ̀tán, ò ní látúbọ̀tán rí. Ìyá lè nírú Saheed Òṣùpá kó pé tó bá rí nígbà tí ayé ti ẹ̀gùn nítumọ̀, ẹni ayé ò nítumọ̀ ni ó máa sọ pé ó ti tọ́jú náà, ó ti tó náà. Ayé rẹ̀ ò nítumọ̀, ò ní tó fẹ́ fàyè rẹ̀, ò lára tó fẹ́ fàyè rẹ̀ dá. Àbí kí ni kú Saheed Òṣùpá ní ṣe fún wa? Kí ló bá dà fún wa? Báyé tiẹ̀ náà ṣe nítumọ̀ rẹ̀, ṣé ta ló sọ pé ayé rẹ̀ ò lè nítumọ̀ lọ́la? Tó bá ti wá rọra ẹ pé táyé ti bàjẹ́ débi tó bàjẹ́ dé yẹn, wàá máa rò pé kọ́ máa kọ́ kẹ́nìkan kó ríran sí ẹ, kó nípa pé wàá kún déètì kan, ó tún wá ń bá Ọlọ́wọ́n bá, ó tún Allahu Akbar, ó tún ń bá Ọlọ́wọ́n bá du agbádá, ó ń bá Ọlọ́wọ́n bá du àṣẹ. Bọ́lọ̀ àwọn tó bá fẹ́ ṣe tọ́lọ́run tó bẹ́ẹ̀ kó bá ṣe ni. Àwọn èèyàn wá jáde, wọ́n wá sọ̀rọ̀, ìwọ̀ kan wá débi wá ní àwọn ti pọ̀ jù náà, tó ti tó náà, sórí pé lórí burúkú yẹn, sórí pé lórí burúkú ayé àtọ̀run yẹn, ayé rẹ̀ ò nítumọ̀ nìyẹn o, ayé rẹ̀ ò nítumọ̀ o. Ẹni tó ń fi kú wáyàn kiri, wáyé tí ò ríran sí ẹni tí ò dáa fún, wáyé tí ò ríran, wọ́n jẹ́ pé ìran wèrè, ìran òṣì ní rí káàkiri, kò ríran pé yàrá máa dolówó, kò ríran pé yàrá máa dọlọ́lá. Abẹ́ ẹ̀ máa tán pè ní kéèyàn kọ́ ikú ni hadimu lazat. Àgbà kí gbogbo ara máa kú nítòótọ́, sẹ́ni tó wáyé tí ò ní máa kú. Ẹ̀sìn mélòó láti rí ṣe dáadáa, mélòó láti rí ṣe? Àwọn yẹn wá jáde, wọn wá sọ̀rọ̀ lórí ẹ̀yìn kan, wá sọ pé ẹ ó ti tó náà, ó ti pọ̀ jù náà, ó ti tó náà. Báwo lórí burúkú ni gbogbo yìí o, ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni o, èmi ṣe pé o, àmì ẹ̀ dìsáàfù kẹ́ pèpè. Ọmọ Abdulsalam ti ń jáná sí fún yẹn, wàláì bàbá rẹ ti ń bẹ ní kọ́sítọ́dì àwọn ọlọ́pàá báyìí, wàláì tàláì bàbá yẹn sunkún bí ẹran ni. Àwọn bí ẹgbẹ́ wáyì tó fọmọ rẹ lẹ̀ kọ́mọ rẹ máa rọ́wà sí fọlórí burúkú yìí. Àbá tí ó bá sí àjọṣe láàrin ìwọ àti ẹ̀, ó sì fọmọ rẹ lẹ̀ kọ́mọ rẹ máa rọ́wà sí fún. Mi mọ̀ bẹ́ẹ̀, mi mọ̀ bẹ́ẹ̀ understand. Ọmọ tó bínú ẹ, báwo la ọmọ àfa òbí òṣèlú mọ́lé kéwù tọmọ rẹ ń lọ lápèjúwe, ó ní mọ skul tọmọ yẹn ń lọ. Dájúdájú ìwọ tó fọmọ rẹ lẹ tọmọ rẹ ń rọwà sí fún ọlọ́pàá mẹ́ta, ó fẹ́ kọ́mọ rẹ náà dàbí ọlọ́pàá mẹ́ta nìyà o. Ọmọ yẹn dẹ̀ máa rọwà sí. Àwọn bàbá sọ pé ẹ àwọn ìgbàkejì Ọlọ́run, àwọn bàbá sọ pé iná àwọn bá ṣe lọ́lọ́run ó ṣe, àwọn bàbá sọ pé ṣerú ọmọ kékeré báyẹn, ṣerú tó yẹ ká máa rọ sí lọ́pọlọ nìyẹn. Alimu awladakum islamakum liyuqimu ba'dakum atharakum. Ṣerú ọmọ kékeré yẹn, ṣerú tó yẹ ká máa rọ sọmọ yẹn lọ́pọlọ nìyẹn? Ìwọ òbí, o dẹ̀ fọmọ rẹ lẹ̀, o dẹ̀ wàá dẹ̀ jọ sẹ́ẹ̀tì kámẹ́rà sójú òun àtọlọ́pàá mẹ́ta. Yorùbá ní àgùntàn tó bá bá járìn yóò ṣe kíni? Yóò jẹ̀gbẹ́. Ṣé ntọ́mọ rẹ ń wí jáde látara ntọ́lọ́pàá mẹ́ta ń sọ jáde yẹn, sí ọ̀rọ̀ oríire tó lè jẹ́ kọ́mọ gẹ́sọ oríire nìyẹn? Sọ̀rọ̀ tó lè jẹ́ kọ́mọ gángan fúnra rẹ̀ sóríire láyé nìyẹn. Wòlíì Ọlọ́run ni mí, ọmọ ìyá wa ni àwọn bàbá ní wòlíì Ọlọ́run làwọn. Kí làwọn sọ ọmọ ọdún 11, 12, ẹjọ́ kí làwọn rọ sí irú ọmọ bẹ́ẹ̀ lọ́pọlọ? Ọmọ ọdún 11, ọmọ ọdún 12, kí làwọn rọ sí irú ọmọ bẹ́ẹ̀ lọ́pọlọ?
Abẹ́yẹn tí kì í bá ṣàbíyamọ gidi nìkan ló yà kù. Báwa náà bímọ, ọlọ́mọdé kọ́ ọmọ wa ya, má jẹ́ kọ́ ọmọ wa yà yàkuyà. Òní ní 10 of January, Sulaiman Lukman Ayinde. Òní ní 10 of January now. Òní ní 10, òní ní ọjọ́ 10. Ẹ jẹ́ ó dàn fún mi jáde, ẹ jẹ́ má bínú. Mr. Kọ́lá, ṣáà ti ta ní ẹ̀yìn?
Ó ti ta.
Ìdáná pé.
Ẹ kí n mọ parọ́ fún yín jálẹ̀ 240 ni ẹjọ́ wa ní òun mọ̀ pé ẹ̀sìn máa padà ná pé bẹ́ẹ̀ 240 ní jálẹ̀.
40 million.
Four flat, ẹ four flat ni.
Ok.
Bóyá tó bá tó sì dúró ní kí wọ́n bá yẹn o.
Ah, ìrọ̀lẹ́ máa bí sí ìrọ̀lẹ́. Ẹ jọ ẹ ṣe máa wá ṣiṣẹ́ lọ́la.
Mo wà fi ṣẹ́ lọ́la.
Ẹ máa wá lọ́la inshallah. Ìbá náà bímọ, Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa kí wọ́n yàyàkuyà. Bá dúró tá ń gbà nìyẹn. Wo àwọn ọmọ tọ́jú ọmọ tó ń tẹ̀lé mi láyé, àwọn òbí wọn mọ̀ nínú àwọn ká tó máa tẹ̀lé mi. Ilé ìwé tó ọmọ wa bá máa lọ, agbọ́dọ̀ mọ school tó ń lọ náà. Wáyé tá à ń change school fọmọ pé wọ́n ní school yóò dá, school yìí ló dá. Wọ́n já sí pé àáfàá ni. Ah. Abdulrahman Moshood, message yín tẹ kọ yẹn, jẹ́ kí n bá yín kà síta. Ń bọ̀ náà o, sorry, ẹ má bínú o. Abdulrahman Moshood, ok. Àmì Ọlọ́run, àmì, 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 àdúrà lẹ́sọ̀, àmì o, àmì o, àmì o. Mo fẹ́ rẹ. Ok, nǹkan ẹ̀yin kọ́, sorry, jẹ́ kí n park. Mo rí message yẹn nìkan, mo dẹ̀ ní interest lórí message yẹn. Ẹ má bínú, mi sábà ka comment bẹ́ẹ̀, jẹ́ kí n ka eléyìí. Ó dà pé ẹnìyẹn sọ wípé njọ́ tọ́lọ́pàá mẹ́ta ti ń ṣe gbogbo tí ń ṣe. Ẹ má bínú o, let me park. Mo ní interest lórí message ẹnìyẹn, dàbò ti lọ sálẹ̀. Ok, ẹ̀hẹ́ ẹ̀ nana. Ó ní all what this ọlọ́pàá mẹ́ta has been doing free cannot do half of it northern Nigeria by now. Bẹ́ẹ̀ni, wàláì, bẹ́ẹ̀ni. Bashir Abdul Adéfẹ́mi Hasan, wàláì, òdodo lẹ́sọ̀. Ẹ mọ̀ pé South West wa yìí, South West wa, kọ́lọ́n kó ṣàánú ni. South West tó bá yẹ pé ilẹ̀ Haúsá ni ọlọ́pàá mẹ́ta ti ṣe ogun ti ṣe látijọ́ yìí ni, yamutu yamutu ni àwọn ọmọ kankan. Inna lillahi wa inna ilayhi raji'un náà nìyẹn. Kí ló kan ilẹ̀ Haúsá? Inna lillahi wa inna ilayhi raji'un náà nìyẹn náà. Ẹ wọ, ẹ má bínú tán, ẹ má sọ pé program yìí ò ní gun, ó ti wá padà dé gúngùn. Abẹ́lẹ́ wo Nigeria match, kọ́lọ́ọ̀dì àwọn ẹ ní wípé Alikudusi Aláyìndé, èèyàn ọlọ́pàá mẹ́ta lùwáràkì àzáyé. Mo ti sọ́ọ̀lẹ̀ kan, àzáyé tó máa ń kọni lọ́wọ́, òun wà ní ṣòó tó ń kọni lọ́wọ́ báyìí tiẹ̀ bá. Alhamdulillahi. Ọlọ́pàá mẹ́ta oníká invite pé wà wá sí number 47 Yàyà Abatan Road, Ọgbà, nílùú Èkó. Wá jẹ́jẹ́, tó bá wá jẹ́jẹ́, ìwọ̀nba ni ó máa mọ. Àmọ́ pé ká má ṣe ẹ léṣe, wàláì wọ́n wá ẹ. Ọlọ́run mo fi búra o, mo sọ mi ò ní tàn ẹ, wàláì wọ́n wá ẹ. Kò dẹ̀ síbi tó lè háìjì sí, wọ́n máa mú ẹ. Ẹni Ọlọ́run ò lè mú, Ọlọ́run tí ì ṣẹ̀dá ẹ. Igbákejì Ọlọ́run lẹ́nu rẹ, wọ́n máa mú ẹ. Igbákejì Ọlọ́run lẹ́nu rẹ, wọ́n máa mú ẹ, wọ́n máa mú ẹ. Ó ní tí wọ́n bá invite ẹ wípé wàá wá jẹjẹ, ó dáa tí wàá invite ẹ. Tó bá dijọ́ Monday by 10 a.m., wá sí number 47 Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó. Ibẹ̀ lọ́fíìsì wa wà. Number 47 Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó. Wá síbẹ̀. Ọlọ́run aṣọ wa, a máa retí rẹ lọ́jọ́ Monday o. Gbogbo ayé, ohun tí ọlọ́pàá mẹ́ta béèrè fún òun la sọ yìí o. Ó ní kán invite òun, máa wá fúnra òun. Ó dẹ̀ lè máa wo wípé à Saheed Òṣùpá ni kò invite yẹ. Saheed Òṣùpá ni kò invite. Saheed Òṣùpá ò ráyè tiẹ̀. Gbọ́ mi, Saheed Òṣùpá ò ráyè tiẹ̀. Àwa brother Saheed Òṣùpá, àwa la pè ẹ́ kó wá. Àwa brother Saheed Òṣùpá la pè ẹ́ pé kó wá o. Ètí gbọ́, ṣé Saheed Òṣùpá ṣe fídíò pé nǹkan kò gbọdọ̀ ṣe wọn? Ààrẹ Gálì, mú kí yín o. Nǹkan kò gbọdọ̀ ṣe wọn o. Saheed, tètè jáde o, káà boys má lu ẹ̀ ń pa o. Ká má kò sẹ́ni tí ó lù ẹ́ pa, kò sẹ́ni tí ó lù ẹ́ pa. Àwa la invite ẹ wá sí number 47 Yàyà Àbátan Ọgbà nílùú Èkó. Tó bá di jọ Monday, tó bá di ẹ lọ wá sí gate mi tó bá di ọjọ́ Monday. Ṣé o ti gbọ́? Àwọn máa retí ẹ tó bá di jọ Monday. Mo mọ̀ pé o lè máa wo fídíò yìí àbí kó padà send ẹ̀ sí ẹ. Ọlọ́pàá mẹ́ta, àjà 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 wá tó bá di jọ Monday.
Bàbá òun ti sọ pé o ti like mi tipẹ́, o lè mọ́ wa like mi mọ́ báyìí o. You understand? Wá tó bá dijọ́ Monday, ká kàn ṣe meeting, brief meeting, ká ṣe family meeting. Ọmọ Ṣakí kúkú ni ẹ. Ṣakí ọmọ ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ kí náà máa ń pè àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Ọlọ́run lọ́jọ́ ìní àṣàánú wa gbogbo wa. Ọlọ́run abẹ nínú àánú rẹ o, mọ̀jà ṣiṣẹ́ o, ṣàánú wa o, dáàbò ẹ̀bùn wa o, ṣọ́ọ̀rẹ́ ṣọ́ wa o, mọ̀jà bá wọn kókó jìjì o. Ọlá àti tóbi Ọlọ́run. Saheed Òṣùpá, máa ṣayé ẹ lọ. Ọgbàrá Ọlọ́run, ìgbà ọdún báyìí ọdún kan ní ẹ̀mí gígùn àtàláfíà, kọ́lọ́n bá mi yọ̀ǹda rẹ̀ fún ẹ àti gbogbo wa náà lápapọ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyi lazim. Ọlọ́pàá mẹ́ta, àwọn èèyàn náà ò ní wá. Àwọn èèyàn comment pé ò ní wá. Wọ́n fẹ́ kó bá mi dójú ti comment wọn. Alùpùpù aláìní wọ́n láyé ti sú wèrè. Ayé ò tí ì sú o, ayé ò tí ì sú o. Wá tó bá ti di ọjọ́ Monday, wọ́n ló ní ká invite ẹ pé wàá wá. Ó náà ń lé ẹ káàkiri. Wàláì, wọ́n dẹ̀ ń lé ẹ kiri tó tọ́. Wàláì, ọgbọ́n mo fi búra, wàláì, wọ́n lé ẹ kiri. Ṣùgbọ́n tó bá di ọjọ́ Monday, wá number 47 Yaya Abatan Road, Ọgbà. Number 47 Yaya Abatan Road, Ọgbà, Ọgbà nílùú Èkó. Wá tó bá di ọjọ́ Monday láago 10, láago 10 àárọ̀ ní ọjọ́ Monday, a máa retí ẹ. Ọ́fíìsì wa nìyẹn. Èèyàn yàrá Ṣakí, èèyàn wàláì, wàláì, ìlú Ṣakí ìlú rẹ ni. Àwọn ẹni rẹ náà jọmọ bẹ. Wàláì tàláì, Ṣakí, ìlú àlùbáríkà nílùú Ṣakí. Wàláì tàláì, gbogbo àwọn ọmọ Ṣakí tí mo mọ̀ pátápátá, wàláì, ẹni rẹ ni wọ́n, ẹni àlùbáríkà ni wọ́n o. Wàláì tàláì, ìlú Ṣakí, wàláì, ìlú oríire ni, ìlú àlùbáríkà ni. A máa retí ẹ tó bá di jọ́ Monday. Ọlọ́pàá mẹ́ta, àwọn èèyàn comment wọn lò ní wá, but mo fẹ́ kó jẹ́wọ́ ọmọ ọkọ, bá mi disgrace comment wọn, bá mi dójú ti comment wọn. Jẹ́ máa ka àwọn èèyàn tí wọ́n kọ́ tọ́ lò ní wá. Ahmed Salawudeen Ọládìméjì, wọn lò ní wá. Anasiria Ayọ̀mídé, wọn lò ní wá. Azeez Owólabí, wọn lò ní wá. Mo fẹ́ kó bá mi disgrace comment wọn ni o. Jọ̀ọ́ dàkún, wá lọ́jọ́ Monday, number 47 Yaya Abatan Road, Ọgbà. Ẹ bá mi tag ẹ, ẹ bá mi tag ẹ. Mo fẹ́ kó wá kájọ sọ̀rọ̀. Ó lè máa wá sọ, ó lè padà ṣe fídíò mi kò ní Saheed Òṣùpá gẹ́gẹ́ ni kó sọ̀rọ̀. Saheed Òṣùpá ò ní sọ̀rọ̀ o, Saheed Òṣùpá ò ní sọ̀rọ̀ o. Òdodo mo sọ, kò ní sọ̀rọ̀. Wá Alfulani, Alhaji Alfulani tó like dáadáa, èmi ni mò ń sọ̀rọ̀ yìí. Dákun wá. Àwọn èèyàn lò ní wá. Ọlọ́fà Ahmed Ala lò ní wá. Dákun wá o. Ọlọ́run ó sọ wa. Ọlọ́run of London lò ní wá. Murtala Muhammed, Ọlọ́run gbọ́ wọn lò ní wá. Ẹ̀yìn ẹ̀ ti sọ pé kò ní wá báyìí. Wáyé kí ló dá yín lójú pé kò ní wá? Ànàfi kò ní wá báwo? Ó máa wá, ó máa wá, ó máa wá, ó máa wá. Ó wà lórí program Mubarak. Ó máa wá, ó máa wá, inshallah. Ọlọ́run sọ wa ju Monday lọ. Tó bá di aago 10, wá sí number 47 Yaya Abatan Road, Ọgbà, inshallah. Àmọ̀lẹ́tì rẹ o.